Bilikisu.
Bàbá Sàlá.
Ah, ibi ló wà ní.
Ah, ibi mo wà.
Ah, hey. Bilikisu.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní surprise package fún ọ.
Ẹni surprise fún mi.
Ah, Bilikisu.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé kò sí pé ẹ̀ ń prank mi?
Èwo ni prank? Mo ní surprise fún ọ.
Torí surprise yìí náà gbà mí, prank ló máa ń bá
Mo ní kí ṣe eléyìí original lélẹ̀.
Original gan.
Original lélẹ̀, eléyìí confirm ni.
Ó yá, irú surprise wo ni? Ẹ jẹ́ n gbọ́.
Bilikisu. Nǹkan tó o ti mọ̀ ń sọ fún mi tipẹ́tipẹ́. Dream ẹ ti come true.
Dream mi come true.
Ó ti come true. Mo ti mọ ra mọ́tò.
Ẹ lọ ra mọ́tò.
Mo ti ra mọ́tò fún ọ. Ó wà sálẹ̀.
Ó wà sálẹ̀.
Mo ti gbé sísàlẹ̀. Ọmọ kan tó ṣẹlẹ̀. Tó fi kọ́kọ́rọ́ rẹ̀ lé ọ lọ́wọ́. Wọ́n kọ́ fọ́ ojú rẹ̀, wọ́n wà mú ọ lọ sísàlẹ̀. Kó wá lè wo mọ́tò rẹ̀. Wọ́n kọ́ fọ́ ojú rẹ̀. Wọ́n lọ wo mọ́tò rẹ̀.
Bàbá Sàlá.
Ọ like mọ́tò tó jẹ́ pé, Bilikisu, ọ like mọ́tò tó jẹ́ pé latest mọ́tò tó ẹsẹ̀ ń lò lọ́dún yìí.
2025.
2025 tó ẹsẹ̀ jáde lọ́dún yìí ni mo rà fún ọ. Ó ní mo rà fún ọ, Bilikisu.
Ayé mi bàjẹ́ o.
Ó yá,
Bàbá Sàlá ti ra mọ́tò fún mi.
O ti kò ní ẹgbẹ́ àwọn tí ò mọ fẹsẹ̀ rìn káàkiri.
Tí ó máa wọ bọ́ọ̀sì.
Tí ó mọ wọ bọ́ọ̀sì káàkiri.
Ọkẹ́ mi àti bọ́ọ̀sì ká má pàdé mọ́.
Ẹ lè pàdé mọ́, mo ti ra mọ́tò gidi fún ọ.
Ó yá, Bàbá Sàlá, ilé wait láti rí mọ́tò òun. Mo ti díjú mi. Mo ti díjú mi o.
Mo ti ra mọ́tò fún Bilikisu o. Gbogbo ẹni tẹ́ rò pé Bilikisu ò lè gun mọ́tò. Bilikisu ti gun mọ́tò.
Àbíkẹ́ lábúlé yóò gbà wípé ìlú òyìnbó tí mo wà, mo wà lóyìnbó wá sí rere ni, àmọ́ kò bí yí fún mi.
Mo ti bọ́ ra mọ́tò. Ìbílẹ̀ sílẹ̀ lọ́wọ́ bá. Wọ́n lọ wọ mọ́tò tààrà.
Ẹ̀yin mọ bí tí ń lọ.
Èní celebration lè ní.
Celebration.
Ẹ ó yá, dìde, dìde, dìde. Wọ́n mú ọ lọ sàlẹ̀. Ìsàlẹ̀ ní mọ́tò ọ̀hún wà.
Ó yá.
Ó yá, já lọ, já lọ. Wọ́n lọ wọ mọ́tò rẹ.
Ah, Àbíkẹ́ lábúlé yóò gbà.
Wọ́n lọ wo mọ́tò rẹ.
Ìfi mọ́tò mi wọ̀nyí send mọ́tò mi sí lórí WhatsApp.
Ẹ Bilikisu, lẹ́ni tó bá rí mọ́tò bó ṣe rí.
Ah, ẹ wò.
Ọ̀rá bẹ̀ wọ́n ṣubú o. Bilikisu, Ó fáìn tí ì ṣe kékeré.
Mọ́tò fáwọn gan. 2025.
2025 ní Wọ́n sá ṣubú, wá lọ mọ́tò rẹ̀.
Ẹ sùn.
Bilikisu, tó bá rí mọ́tò mọ́tò fáìn.
Bàbá Sàlá. Sáà ti dé ta.
Ẹ́ Àti wà ń ta báyìí.
Àti wà ń ta. Ilé wait láti rí mọ́tò mi o.
Àwọn mọ́tò rẹ̀. Ṣé kí wá sí ojú rẹ̀ báyìí?
Sí mi lójú, ilé wait.
Ó fẹ́ wo mọ́tò rẹ̀.
Mo fẹ́ rí mọ́tò mi.
Ah, Bilikisu. Oya.
2025.
One, two, three.
Mọ́tò mọ́tò mọ́tò.
Ó lélẹ̀. Kí rẹ̀ lélẹ̀.
Mọ́tò tẹ rà fún mi 2025.
Ẹ̀hẹ́.
Mọ́tò tẹ ní pé ẹ rà fún mi lélẹ́yìí. Mọ́tò eléyìí. Abẹ́rẹ́ nǹkan.
Ẹ̀hẹ́.
Mọ́tò tó rà fún mi 2025. Àwọn Sàlá. Hey, ayé mi o! Àwọn Yorùbá ní pé tíyà ńlá bá ti gbé ní sánlẹ̀, kékeré ó wà gorí rẹ̀. Abẹ́rẹ́ nǹkan gbélé lọ́wọ́ pé mọ́tò 2025. Sẹ́ẹ̀rì ẹ̀ ní wọnú lẹ́yìn lẹ́yìn. Káàfù mi ìta yìí lẹ́sùn.
Bilikisu. Bilikisu, ó tilẹ̀kùn mọ́ mi sá. Mo sì ń bá ṣeré ni o. Somebody no dey play with you. Bilikisu, somebody no dey play with you. Hey, ẹ̀yin fans wa, ẹ̀ mọ̀ gbà mí o.